Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sẹ́yìn náà ti rí ọmọkùnrin yẹn, kì í ṣe oníjìbìtì, ó dáwó ẹ̀ padà o. Ṣùgbọ́n gbà tán mọ̀ yìí pé àwọn wọ̀nyí náà sá sábẹ́ Facebook fracas náà ń dánrú mọ́mọ́, oníkébékébé alábòsí ni wọ́n.
Ọlọ́run.
Irọ́ ti pọ̀ jù ló ṣe wá wòye pé Avenue Obi ló yẹ kóun tún wá lò. Kò mọ̀ pé rọ́nà gbé dání.
Irọ́ olóbùkún ni olójú dúdú.
Kò mọ̀ pé òótọ́ gbé dání bí wọn pé rọ́ dání bí. Ẹ̀yin ẹ̀ wò ó, ìjọ ẹni tó ń purọ́, ìjọ tí òkùnkùn tó bá lọ, tí ìmọ́lẹ̀ bá wá dé, níbo ló wá fẹ́ fojú sí? Ẹ̀yin ẹ̀ wò ó, láàárín àná sí ní iná làṣírí tú. Wọ́n ní ọgbọ́n pólísì wá, ó ṣe ń dìjà wá ọ́fà wọn ní 500,000. Èló ní 500,000?
Àbí?
Iṣẹ́ méjì jọ tó bá ṣe, bóyá ṣó bóyá wọ́n àti àfihàn rú wọn lójú, wọn ní àwọn sanwó láti bí. I don't know what is your intention about all this. What do you stand to gain about all this?
Ok, wọ́n ní nọ́mbà PSO. Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ̀gbọ́n mi. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ̀gbọ́n mi.
Kí ni tó stand láti gain láti stage irú irọ́ bàǹtàbàǹtà? Àkọ́kọ́, ó bà ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́ nígbà tó mọ̀ pé kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ẹ̀kejì, ó tún play wọn up nínú platform ń bí. Why are you doing all that at your age? Nígbà PSC, nígbà mi ò ralẹ̀ lọ́wọ́ PS, kí ni tèmi láti ṣe nítorí àsọdùn? Àsọdùn ọ̀hún náà ló padà wá kàbùkù yìí.
Ó ti kàbùkù o, in fact.
Òun náà ló padà wá tẹ̀yìn. Nígbà tí màá ralẹ̀ lọ́wọ́ irú èmi ń sì mi ò ralẹ̀ lọ́wọ́ PSO mo rí mi wish ẹ̀ bad and I don't wish him any harm, nítorí pé ọ̀dọ́mọdé tó jí láàárọ̀, tó múra lókùnkúndùn ṣiṣẹ́ ẹ̀, business go wrong sometimes. At a point in time. Ṣùgbọ́n ọ̀dọ́mọdé ibi ìlú nírú ẹ̀ lábúrò lábìgbẹ̀yìn ìyá mi ìbèrò pé kí tiẹ̀ bàjẹ́. Yes, nǹkan máa ń go wrong, èèyàn máa ń ṣe mistake láyé, gbogbo apọ́nà gbọ́n tán. Ẹni tó bá dẹ̀ ṣubú, di dandan kó mẹ́rù ẹ̀ dì. Ṣùgbọ́n kí wá ní títa wá àgbàlagbà ká máa wá sá sábẹ́ ká máa láì ṣé fracas ní tó ń ṣe yìí ni, àbí àbòsí, àbó nǹkan rẹ̀ lé òkun rẹ̀ lé gbórí olówó lọ́wọ́ kan? Ṣùgbọ́n at the end of the day, ó padà wá káàbùkù náà ni, because gbogbo irọ́ tó wújọ́, ó padà wá tún ni. Èmi ò mọ ohun tó ń ṣàwọn èèyàn. Wọ́n dẹ̀ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí wípé àwọn àgbàlagbà ló ń da Facebook fracas ru ara wọn lélẹ́yìn. Ara tó kì í ṣọ̀rẹ́ wa níbi, kì í sì ṣọ̀rẹ́ pàgbó yìí mi ká. Ṣùgbọ́n dọ́dọ̀ straight from the heart náà, mo mọ̀rú ẹ̀, kò jẹ́ débẹ̀, ṣùgbọ́n kì í ṣọ̀rẹ́ yín, kì í sì ṣọ̀rẹ́ Ọlámilékan.
Bẹ́ẹ̀ni, òun mo ṣe ń béèrè pé ìgbà wo ló pe, ìgbà wo ni èmi ta ló mú ẹ wá ó dẹ̀.
Tó bá wá mọ̀ pé lóòótọ́ wọ́n lù ú jìbìtì, ṣé bó níbi platform ibi tó ti bẹ̀rẹ̀, kó lọ ọbẹ̀, kó lọ fẹjọ́ sùn. Ẹbí ló wá. Èmi ò mọ tó bá ń ṣàwọn èèyàn ó ní yánmọyánmọ àwọn náà jẹ́ kíkiní ìtàn láti ilẹ̀ tó ti yẹ. Ọlámilékan, mo kí ẹ púpọ̀, òkú ètò.
Ẹ ṣé, ẹ ṣé ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Thank you, ẹ̀gbọ́n mi. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà. Àjò ń ṣe ó dà pé ọjù nọ́mbà PS Home sí wa ní orí bí, so ẹ jẹ́ ká try ẹ̀, ẹ jẹ́ ká try ẹ̀ bí wọ́n lè bá wa sọ̀rọ̀. Ká tó gbé wọn sórí kínní, àákọ́kọ́ béèrè, wọ́n lè má fẹ́. +234. Ẹ má tí pè mí o, ń bọ̀, ń bọ̀. Ẹ má bínú, ọjù nọ́mbà. Ẹ mọ̀, tá a bá sọ pé a fẹ́ máa ṣe báyìí, òun ló máa dáa, òun ló máa dáa kéèyàn gbọ́rọ̀ ká dẹ̀ lè pe ẹni ọlọ́rọ̀, ìyẹn máa dáa. P, ok, PS. So ìyẹn lè yà á jẹ́ kí chat kó lè fi kúnná lórí ọ̀dọ̀ wa ń bí, chat á lè fi kúnná.
Ok, ẹ pagbo ló pè, ẹ pagbo, mo máa pè yín padà, mo máa pè yín padà, mo ń bọ̀. Ẹ pagbo. Ah, mi rò pé nọ́mbà yìí, mi rò pé ó wà ní WhatsApp o. Nọ́mbà àwọn yìí, mi rò pé ó wà ní WhatsApp o. Nọ́mbà PS ta nọ́mbà yìí. Mi rò pé nọ́mbà àwọn yìí, mi rò pé ó wà ní WhatsApp. Ẹ ká refresh ẹ, mo ń bọ̀, ká wò dáadáa. He won't pick. Okay. Kò nọ́mbà yẹn gan ò sí ní, kò sí WhatsApp. Nigerian number kò sí WhatsApp, so kò need ìsàn WhatsApp. Kò lọ o. Mo ti sọ ẹ, kò lọ. Okay, why call him? Okay, àwọn èèyàn kan ti ń béèrè pé báyìí pa ló pick ẹ, ló máa pick ẹ. So ok, ẹ jẹ́ ká pẹ́ pàgbé yín mi ká, ẹ jẹ́ ká pẹ́ pàgbé yín mi ká ń gbà yẹn. Wọ́n ti ní ká máa pèèyàn because orí bí báyìí àwa ní kọ́kọ́ là ń dá sọ̀rọ̀. Ask the man yesterday to send PS. Ẹ ló ẹ pàgbó. Fine, sir.
Ah, ọlá, èmi ti sórí ọkọ mi ò kí n máa tàn mí. Ìgbà mo ti rí bàbá ìbò tó ti ń lọ, tó ti ń ṣe bọ́lá, nígbà tó kọ́kọ́ wá bá mi náà, mo mọ̀ pé ló pa wàláì. Mo gbọ́dọ̀ sọ lánàá náà, tẹ bá gbọ́ ṣó mi dáadáa, mo nígbà tó kọ́kọ́ sọ fún mi, èmi ò believe, èmi ò believe. Lẹ́yìn ibi tí wọ́n tó ti wá sọ pé òun gba 5 million, òun gba 5 million, òun gba 2.5 lẹ́mu tí wọ́n pé irọ́ máa wà nù kínní. Tí PS bá máa fúnyàn lówó ẹ́ sórí, jẹ́ ká kó tere kúrò. 10 million tí ì jẹ́ kankan fún PS, ẹja kan kò tẹ̀lé ọba kan fẹ́ ṣeré ká ṣeré wípé wá fún ẹ ní 5 5 million yẹn, ibẹ̀ lè àmọ́ irọ́ yẹn wá ń dàbí òótọ́, ṣó mọ̀? Ọdún 5 million, ó tún ti gba 5 million bọ̀bọ̀ yìí, irọ́ lè.
Bọ̀ èmi ò, báwo ni èèyàn ṣe máa ń ṣerú fake life bẹ́ẹ̀ yẹn, kí n má ní nǹkan, kí n dẹ kí lórí public?
Understand.
Public, kí n dẹ sọ pé báyìí fẹ́ni báyìí.
So bàbá ìbò la máa fi ṣe bí reference fáwọn tó kù tó bá ń purọ́ pé kọ́ má dé ọ̀dọ̀ lẹ́gbàá, kọ́ dẹ̀ má sùn mọ́ wa mọ́. Àwọn ní kò má kọ́ mẹ́ta ni má sọ̀rọ̀, má gbé irọ́ wá. Tó bá gbé irọ́ wá, at the end of the day, tó bá já, ìtìjú ló máa bọ́ sí.
Ìtìjú ni. Ṣé kò ti bọ́ sí tìjú báyìí ni? Ó ti bọ́ sí tìjú báyìí náà. Òun ló jẹ́ káàntì wọ́n máa bá wọn bẹ̀.
It's annoying pé irú yẹn lè wá máa parọ́ ńgbà tá ojoojúmọ́ là ń sọ fún ẹ pé the truth say yàn bíbà yìí lẹ́gbàá lágbè fún wa débẹ̀ òǹkúrọ́. Ìgbà mélòó ló máa fi já ẹni tó sọ ẹ tó ọ̀rọ̀ bí sọkúsọ náà, ẹni tó ń gbé tó ló ń fún yẹn ní 5 5 million, nọ́mbà PS wà káàkiri.
Àbí?
Ẹni tí mo ti bá sọ̀rọ̀ rí ni, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Àìmọye èèyàn tó máa ti pé PS láyé lánàá gan pé ẹgbọ́n ṣe lò tẹlifóònù kan ní 5 million lẹ́ẹ̀mejì. Àá, báwo ni wọ́n ṣe ń fún yàn ní 5 million, 5 million lẹ́ẹ̀mejì within 24 hours? Irọ́ ni ó ti wà glaring jù náà.
Ó ti tóbi jù.
Kó má máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. A ní kó má comment, a ní kó má sọ̀rọ̀ bọ̀, má gbèrọ́ wá. Tó bá dẹ̀ ti gbé rọ́ wá, bóyá nítorí ibi tó ti kúrò, ibi tó ti kúrò náà làwọn náà ti kúrò, á dẹ̀ purọ́. Ọmọ lójú dúdú ló ti kúrò, ibẹ̀ náà làwọn náà ti kúrò. Àwọn ọ̀dẹ̀ fi rọ́mú títí wá. Gbogbo ni wọ́n ti wá kọ́rọ́. Ṣé ká sọ pé o stick mọ́ nǹkan tó ga ẹ̀kọ́ ẹ̀ ni? Ṣé o mọ̀ pé àwọn apprentice mi tọ́gà bá ní kọ́ lọ kó wá lọ kó wọn nílé ìrònú fúnra wọn? Bóyá yẹn ló sì gbé bàbá yìí gbé pé ọ̀dọ́ nínú mo ti kúrò, mo gbọ́dọ̀ kúrọ́ yẹn.
Àbí kẹ́mi, àbí ẹ̀pá gbé mi ká, àbí kẹ́mi náà máa lo imagination wípé mo ti dá Amẹ́ríkà ní láti bí last year ni.
Ah, ah, bẹ́ẹ̀ ni. Sórí ilé ayé yìí, kò sí wàhálà tó bá ti lọ́pọlọ. Kò sí nǹkan téèyàn fẹ́ purọ́ fún. Tó bá lówó lọ́wọ́, sọ pé òní; tó bá ní, sọ pé òní. Ẹnì kọ́kọ́ ò mú ẹnìkan sí i. Ẹ ó ra mọ́tò 2025, wàhálà títí ẹ̀ nìyẹn, kì í ṣe tèmi. Ẹ kò lè ra mọ́tò tuntun. Èmi mọ̀ pé tí bá fẹ́ gbé mọ́tò tuntun lẹ́yìn, máa lọ gbọ́ mi ní wàhálà yẹn. Tóṣooṣù máa parí, máa sọ fún mi pé ó yá, owó mọ́tò yẹn kọ́. N tó bá wù kálukú ló ṣe kó o nídìí láti máa proud wípé o sọ 20 million, sọ tún kìíní kan million. Gbogbo wa náà, ebi ò pa wá náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó wà náà ìbí ẹni tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí, ṣọmọ tó bá rẹ̀ ń tó nífẹ̀ẹ́ sí tó wà lọ fọ́ǹbù.
Nǹkan tẹ̀mí yẹn tì ní wípé ah, kọ́nà fìyà ìyà jẹ́ èèyàn kìíní yẹn máa ń ká mi lára pàìpàì ni pé ah, nígbà tó dẹ̀ máa yá òun náà ti ń rówó ẹgbà. Ẹ mọ̀, èmi wò pé ṣé kíní yẹn possible kí n máa parọ́ pé mo ọ gbà mí Kówó má dẹ̀ wọlé, kí n dẹ̀ máa ní mo gbowó. Ẹ wá wò ó sìn, gbogbo àwọn èèyàn etí wọn ti ń nà, gbogbo wọn ló fẹ́ dó bàbá yìí bò. Ẹ wo irú Voice for the Sisters yẹn, ìyẹn ti ń béèrè owó.
Nígbà tí wọn bá gbẹ́ pé ó ti gbọ́ 12 million.
Ẹ ó ti ń béèrè owó. Irú mòrò náà fẹ́ jẹ́ ń bẹ̀.
Tó sọ pé ní tírélà 20 tí gbogbo wa náà rò pé olówó ni DK wà láìmọ̀ pé ìgbà tó wà tí ìyá yẹn jà.
Ọ̀nà náà kọjú Ọ̀nà náà kọjú omi, ọ̀nà náà kọjú omi.
Alábí mọ̀ pé.
DKY tó tún sọ fún wa pé oríṣiríṣi obìnrin ló wà lọ́wọ́ òun, àfi tá
DKY yìí ní time yẹn.
Àfi bá
Ọlọ́run mọ̀ tó máa ṣe obìnrin mi ṣá. DKY dó.
Bóyá gbà yẹn gan Bóyá gbà yẹn gan ló mú ké.
Rọ́ọ̀ṣì lọ́rọ̀ pé ó ní tírélà mẹ́sàn-án.
Ṣé ẹ ti gbọ́ pé ó ti lọ ra dídò? Ṣé ẹ ti gbọ́ pé ó ti ra dídò?
Ta ló ra dídò?
DKY.
Àwọn jáde dídò lórí péjì mọ́ ògbó ta tún lè léyìí, kí ló tún lè ọba ìkànnì DK. Kí ló fẹ́ fi dídò ṣe? Wàhálà dé o.
Ó fẹ́ máa fi dóòlà ẹ̀ ní.
Alákòóbá kan lọ́wọ́ o.
Ó lóun ọ̀dà ẹ̀. Ó lóun.
Bóyá ó fẹ́ send ẹ̀ sí màmá, ó lè jẹ́ pé ó ṣe yẹ̀yẹ́, kó fẹ́ máa fi yẹn sábọ̀ ṣe yẹ̀yẹ́. Ó lè jẹ́ tó ṣe nìyẹn. Sábọ̀ ló fẹ́ fi ṣe yẹ̀yẹ́. Wá wo bá ṣe ìlú ṣe ń tú lọ lọ́tún tó ń tú lọ lọ́sì. Ẹ̀yin ọmọ ewé, ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹsẹ̀ ewé, tẹ́ bá fẹ́ dé bíbà yìí, ẹ má gbé rọ́.
Ẹ ṣọ́ra o, oríta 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 máa ka ní o.
Oríta mo tún jẹ́wọ́ tẹrẹ ẹ máa sọ dídùn lọ́rọ̀ láwa yìí o. Tó bá lọ
Bí lẹ́gbà comment section yìí gan, lẹ́gbà ń jẹ gbà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo kàn ń gbójú kúrò ní comment kọ̀ọ̀kan. Ìgbà títí comment mi ń fún mi ò ṣe kékeré. Àwọn slappy tí comment mi ń fún mi kékeré kọ́.
Àtúní kó mú receipt wọ́n ní kó máa kọ́ lọ́kọ̀ sọ́ọ̀tì PS, mo ti mọ̀ pé irọ́ lélẹ́yìí náà. Àwọn náà dẹ̀ ń ṣọmọdé. Bàbá, kò yẹ kó jẹ́ pé ọrú ọ̀dọ́ láti máa gbọ́rùn kan bẹ́yìn náà. Nísìnyí ó ti ń jẹ́ ká máa believe pé gbogbo nǹkan tó sábọ̀dù sọ ń pa òótọ́ ni. Nígbà tá a bá gbé tó lè purọ́ bàǹtì bàǹtì báyìí mọ́ gbogbo wa lọ́wọ́, àkódà náà. Kí ló fẹ́ gbà bẹ́ẹ̀?
Gbogbo èèyàn dìde, gbogbo èèyàn dìde pátápátá sí ẹgbẹ́ ẹnìkan tí ń rówó ẹ̀gbà. Ẹ wo bóyá sọ̀rọ̀ lánàá náà, ẹ gbàgbó, "I want to send 500,000 now, now, now." Ọlọ́run ló ní pé kí n dìde, Ọlọ́run ló ní pé kánú jẹ́ pé mo sọ pé, "Ah, ok, a máa fi ṣe give away." Ẹ pa ẹ gbàgbó.
Àwa kì í ṣe àwa dàbí pé lẹ́gbàá tí gbowó kò gbowó lẹ̀.
Ẹ gbàgbó, kò tún wá ní send owó yẹn, kò tún ní send owó yẹn. Á tún lọ sọ fún wọn pé òun ti send owó yẹn sí mi.
Tó bá purọ́ fún ẹ, babalẹ̀gbà, bá a ṣe láìkẹ́ sí la ṣe ayé ìtẹ́ tó bá fi rọ́ sí lọ́dọ̀ tí wá o. Ọlọ́run, mo rétí kéèyàn máa pa irọ́ mi, kì í ṣe pé bóyá mo dẹ̀ fi ń ṣègbéraga. Bí mo ṣe Tó bá gbọ́ pé purọ́, bẹ́ẹ̀ ni mo ṣe máa hate ẹ̀ sí.
Ká sì máa wọ̀ tẹ́gà. Ọlọ́run.
Ọlọ́run, kì í ṣe pé bóyá èèyàn fi ṣeré. Kí là ń purọ́ fún? Kí ló fẹ́ gbà ní rọ́? Gbogbo tó sọ́ọ̀sì, kí ló gbà ń bẹ̀? Ìtìjú kọ́ lè léyìn sí ni.
Ìtìjú nínà.
Ìtìjú ni. Mo ṣe kó gbogbo wa ní lérè lánàá tá tínú wa ń dùn pé à mọ báǹkì, thank you. Ẹ tẹ bá ti fẹ́ gbowó yín, ẹ lọ bá mọ báǹkì ẹbí sì wọn máa wọ ẹgbẹ́ ẹ̀ ní wọn. Àwọn ọ̀gbẹ́ ṣe
Mo báǹkì náà ti di báǹkì tó lọ gbowó lọ́wọ́.
Olúkálùkù ti wá garí pé ọpẹ́ o, wọ́n ti ń sanwó àti ní àwọn èèyàn káàkiri.
Bàbá yìí
Wọ́n bá ṣe kí ní bàbá yìí tó wú ẹ̀ láìmọ̀ ẹgbẹ́ òfò. Bàbá yìí wo ọ̀nà ọ̀gbà o.
Mo ti Kẹ́mi lọ́lá kẹ́ comment láyọ̀ láyọ̀ tí kọ́kọ́ kó gbàjúbọ̀ wá mi báyìí, ìgbàmú ìgbàmú tí kọ́kọ́ kó gbàjúbọ̀.
Ó tó kájẹ gba. Torí báwa náà ti heart lẹ́yìn àti heart pé yẹ ẹ̀sọ́ pẹ́ o, àti bẹ̀rẹ̀ àti action ti bẹ̀rẹ̀, ó yá, ẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, wọ́n tó bá ti jẹ́ lówó bọ́ bọ́ta bọ́ta láì mọ̀ pé.
Ọlọ́run.
Èmi mọ̀ pé tó máa pé mo ṣe ṣòkan, mo ní àmọ́ ní mo like PS, mo mọ̀ pé ọmọ tó máa ń sòótọ́ ni, but ẹni tó lọ bọ́ sí lọ́wọ́ ẹ̀, ó tún wá fẹ́ jẹ́ kí wá máa doubt pé, ah, ṣé o mọ̀ pé yẹn náà dẹ̀ mọ̀ ọ̀rọ̀ pa yẹn sábọ̀dù àtọ́bá purọ́ yẹn báyìí, ìwà ayé tí onítọ̀hún ṣáá ni. Nítorí mo wá jókòó ní àná, mo pé, ah, PS polówó.
Ọlọ́run PS oníkóbokòbo nìyá yẹn, ó da gbogbo nǹkan rú, kó ṣàràbù sórí gbogbo àwọn tó ń kọ̀lẹ̀, ẹnìkan kọ̀lẹ̀, ó ní ẹ àbí kẹfẹ́ sábọ̀dù lé owó wa ni mo ti wà tí mo rí pé stage.
Stage nìyẹn, stage nìyẹn.
Ẹnìkan gbá mi ní 10 million, 30 million sì máa ní àbí kẹfẹ́ owó mi lẹ̀, owó àbí kẹ́ lọ jókòó fún owó mi wà tí mo pé irọ́ nìyẹn. Wàá kó wá sí àwọn èèyàn lórí burúkú kankan wá máa kọ́ọ̀lì làwọn náà kọ́ọ̀lì ẹ, mo fún ní 10 million, mo fún 20 million, irọ́ ni gbogbo ẹ̀. Wàhálà ká ní pé ètò ìṣẹ́ni téèyàn mọ̀ ni alibá doubt ẹ̀, nítorí gbogbo ohun tí Esabod sọ yẹn gbàgbé, nítorí pé èèyàn fún lówó kó increase owó yẹn sí 30 million ni ló ṣe rí pé tóun bá bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn lọ padà lọ bá ìbílẹ̀ n tó ṣe gangan nìyẹn. Gba nǹkan tí mo sọ fún ẹ.
Ẹ àṣírí ti wá padà tú báyìí, àṣírí ti wá tú báyìí.
Ti PS jẹ́ wípé wọn ò rí lẹ́gbàá kó wá lọ máa sọ pé yá ẹ lọ máa bá ìbílẹ̀ n tó ṣe nìyẹn, kì í ṣe pé bóyá
Ẹ àṣírí ti wá tú báyìí, ṣó ti yé yín? Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́mi kọ́?
Má bínú lẹ́yìn, mo fẹ́ sọ̀rọ̀, má bínú.
Ok sir.
Wípé a fẹ́ polówó lọ́dọ̀ ẹ̀. Ìwọ tó o bá sì fẹ́ ralẹ̀, mo lè fọwọ́ sọ̀yà fún pọ́nmọ PS yẹn ta ilẹ̀ tí kò ṣe pé mo sórí téèyàn bá jó ní jìbìtì máa mọ̀ Ọlọ́run. The only thing tẹ́sábọ̀dù ṣe ń bí ọdún àná yẹn sí jẹta ni pé ó bá ti PS jẹ́ táwọn èèyàn lè máa lọ sí ọ̀dọ̀ ìbílẹ̀. Ṣé o mọ̀ pé òun náà ló polówó ń bìlẹ̀ tí ìbílẹ̀ bá dẹ̀ ta, kí ló máa ṣe? Ó ṣe ṣe kó gbé ọjà ẹ̀ kúrò ń bẹ̀. Ojú kòkòrò náà pè é.
Torí tá a bá fẹ́ wò ó ń sìn, a máa wò ń wo wípé ó ṣe jẹ́ pọ̀dọ̀ ẹnìkan àwọn tó polówó fún un ṣàpọ̀. Ó dà pé Jókòtádé ó ti polówó fún PS bí nǹkan kan rí, Ìyá Ìbàdàn. Ó ṣe wá jẹ́ pọ̀dọ̀ Esabod wẹ́ ẹ ká mú bẹ́ẹ̀ yẹn, ká mú bẹ́ẹ̀ yẹn.
Tójú kòkòrò bá ti pọ̀ ju nǹkan lọ, problem tó máa ń fún yàn nìyẹn. Tó bá torí ìgbàtọ̀ sí pé gbogbo advert á ti fẹ́ máa gba commission, ó fẹ́ lè máa lọ sínú company ẹ̀kọ́ lọ́ọ́ máa béèrè pé èèyàn mélòó lẹ ti ra kalẹ̀ fún.
Ṣé gbogbo tó wá gbà yẹn, ṣé n tó fi rà ló wà lójú screen wa yìí? Ṣé dídò yìí ló fi rà? Ẹ wo ìpele ìpele nípele, ìpele nípele láṣọ òrèké. Ṣé n tó lọ fowó BSOM tó 30 million, ṣé n tó fi rà rè? Ẹ wo bọ́ọ̀lù kéèyàn máa rí eléyìí máa bẹ́ lọ́nà ní láìfù. Olórí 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 burúkú, ó concentrate lórí ẹ̀ pa.
Wọ́n bó ṣe fẹ́ ba business bọ̀bọ̀ yẹn jẹ́, wọ́n á rí pé woman yẹn ò da rárá. Ọlọ́run, kì í ṣe pé bóyá èèyàn ń bèèrè à ń purọ́ àbí èèyàn purọ́ mọ́yàn. Ó dẹ̀ ti torí pé kò sọ kíní ẹ̀ láti 20 million sí 30 million, ó dẹ̀ fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́ láti bẹ̀rẹ̀ dópin. Àpẹ báwo lè ṣe é ṣe bẹ́ẹ̀ yẹn? Ó wá sọ pé ìwọ náà máa láyọ̀, báwo lè ṣe fẹ́ láyọ̀ pẹ̀lú ẹ̀? Èèyàn ọdẹ yẹn ọ̀dà náà, ìyẹn ọ̀dà náà. Mo fẹ́ lè ní kí BS máa bọ̀ kí n máa polówó fún lọ́fẹ̀ẹ́. Kí ló dé? Ṣé bí nítorí owó yìí náà ló ṣe fẹ́ ba business, a whole business jẹ́ fẹ́ni ẹlẹ́ni? Ọmọ yẹn sì kéré náà. Ó dẹ̀ ti torí owó tó tó nǹkan, owó tó máa filẹ̀ tó máa gbé lọ, owó tó máa lọ fi ra dídò, ó dẹ̀ fẹ́ ti torí owó dídò ba business kan
Ẹ ó dẹ̀ wà ní ó dẹ̀ ń yàgbẹ́, ó dẹ̀ ń yàgbẹ́ sí online, ó dẹ̀ yàgbẹ́, ó dẹ̀ gbogbo ó dẹ̀ jẹ̀rì bábà olórí burúkú yẹn, ó dẹ̀ ká báyìí gàgàrà báyìí, ó dẹ̀ ń rí odindi odindi mandisu, ó dẹ̀ ń rí bọ́nú ara olórí burúkú ẹnu àpọ̀ Canada.
Kí ló dé? Èèyàn ṣe bẹ́ẹ̀ yẹn
Ẹ wá, màámi, màámi, ẹ ti yàgbẹ́, ẹ ti yàgbẹ́, ẹ pẹ́jú ara mọ́. Màámi, ẹ ti yàgbẹ́, ẹ ti yàgbẹ́, ẹ ti ṣú. Mo mini ló sọ pé tẹ́ ẹ bá ti, mini ló sọ wípé tẹ́ ẹ bá ti rí wòwò mi ní anywhere, ẹ má believe o, mo lọ aṣu ni o, èmi mo laṣu lọ́ fi ya fọ́tò mi o. Ìwòwò mi tẹ́ ẹ bá ti lè rí, mo laṣu ni. Ìyá náà kẹ ó bọ́ sọ̀n láì ó mú kíní, ó ń kẹ́ sí, ó ń kẹ́ sí, ló ń kẹ́ sí, lomi ń dà báyìí gàràgà.
Ló ń ṣe pẹ̀ṣẹ̀pẹ̀ṣẹ̀, mo ní ah.
Kíní yẹn kẹ
Àwọn yẹn dẹ̀ pera wọn ní àwọn pera wọn ní leader.
ó ga Ẹ gbàgbọ́, ó dẹ̀ ga ìdí yẹn báyìí. Mo wò pé ṣé lóòótọ́ ni kíní? Ah, láyọ̀ ò dá o, láyọ̀ ò dá o, láyọ̀ ò dá o. Ó dẹ̀ ga ẹsẹ̀ yẹn báyìí.
Kò dá.
Ah, tí ìyá yẹn bá mú boys, á rape ẹ̀ pa, Ọlọ́run.
Agbẹ̀mí ẹ̀.
Á gbẹ̀mí ẹ̀.
Agbẹ̀mí ẹ̀ o.
Ah.
Tó bá lọ mú ẹni tó lọ.
Olúwa dára sí mi bright, ẹ má ìdí comment yín o. Èwo ni lẹ́gbàá fẹ́ dó màmá? Ẹ ṣọ́ra yín o. Èwo ni kí ló fa comment?
Tó bá arúgbó mo dá òfin o.
Ah, ibo ni ká fi Kàbírù sí? Kàbírù tó ní òun ò máìndì àgbàlagbà, ibo ni ká fi Kàbírù sí?
Ọ̀rẹ́ mi sí ní Texas tó ní tó sunkún lóṣù ṣẹṣọ.
Ṣé èmi ò lè mi lè believe láyé yìí pé mánu dẹ́fù fada yẹn yìí pé kò fọ́ olójú dúdú lẹ́nu.
Èmi náà lè believe o.
N pé kò fọ́ lẹ́nu.
Nígbà tó lọ kíra wọn ní Texas tó.
Ó máa ti fọ́ lẹ́nu, ó máa ti fọ́ lẹ́nu, ó máa ti fọ́ lẹ́nu.
Ìṣẹ́jú ìṣẹ́jú.
Torí kíní mi ìmọ̀rú bọ́ọ̀lì tó fi ṣe ti olójú dúdú yẹn, ó máa ń lérí báyìí ní kéré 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 kéré.
Bẹ́ẹ̀ni o. Ara olójú dúdú ti gbẹ̀kọ́, tó bá ti any voice mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀run làlà ni fún bọ̀bọ̀ òun.
Ah.
Ọlọ́bàjẹ́ kọ́kọ́ ilé ló lọ tàràrà, ilé ló lọ tàràrà, bọ̀bọ̀ yìí rè ilé o.
Ibù gan, àwọn standard aṣẹ́wó ò gbọdọ̀ rí kíní má bẹ́. Mo wá ń wo slow, mo ń wo slow motion tí Esabod fi ń ti kíní ìbojú ara, ẹ̀rù Ọlọ́run dẹ̀ ń bà mí.
Ah, ó yà wá lẹ́nu.
Tó fi ń ti kíní ìbò ojú ara. Ah, Esabod tí ẹ ti bàjẹ́ o, àná ìjẹta tó fẹ́ tú àṣírí PSO náà ni Ọlọ́run bá tiẹ̀ jẹ́ online.
Òòṣà méjì náà ni ló máa jà fún yẹn. Òòṣà méjì ló máa jà fún yẹn. Orí ìbejì ṣòro oṣù náà jẹ. Àwọn bó ṣe tó máa pẹ́ tí kò ṣe ó yá àṣẹ̀ṣẹ̀ wá rí òótọ́ ni. Ta ló bá patronize PS pẹ̀lú gbogbo nǹkan gbọ́ yìí? Ẹ èèyàn gbọ́dọ̀ máa mọ bá ṣe máa bá ọmọ yẹn ṣe tó jẹ́ pé ọjà padà kíní. Honestly.
Ẹ ṣe rí irú yẹn náà ń sìn, irú yẹn náà ń sìn, Irú yẹn náà ń sìn, àwọn náà máa jáde ní irú.
Àánú bàbá yìí.
Okay now, irú ẹni tó súnmọ́ wọn, tá a bá tẹ̀ sọ pé bí a bá tẹ̀ sọ pé àwa tẹ̀ jìnnà, irú ìyá Àbàdàn
Láwọn ìyá Àbàdàn ẹ̀sán.
Kọ́ ṣe bíi fídíò pẹ̀lú
Dúdú ń purọ́ ni o, kò Kò ṣe pé ó jẹ́ àwọn èèyàn.
Irú yẹn. Àwọn èèyàn
Tó sọ́ọ̀sì ó ní bí ó ní láti 2 years èmi dé, báwo làwọn èèyàn ṣe wicked báyìí náà? Ẹ wọ́n rú bàbá ìbò náà sí tó ní láti 2 years ló ń ti sanwó, wàrà sí ló ń pa. Ẹ ṣé ìyá tó gbẹ̀yẹn náà sí pé bàbá ìbò náà tó ti sanwó 2 years, ǹjẹ́ wọ́n nílé business ọmọ ọlọ́mọ dànù báyìí?
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí ìyá Àbàdàn ṣí.
Bàbá ìbò má máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ọ̀dà náà mi ò láàgì kéèyàn lójú kòkòrò owó jáde.
Mo fẹ́ wo ẹ bá mi kàyé ring tí kinní yìí ní, ẹ bá mi
Ọlọ́run mo bọ́ ṣe kìkì níyẹn.
Ẹ bá ẹ̀yin tẹ́ bá ń lo ike comment, ike comment, mama mo ti ṣí ẹ lẹ̀ comment, báwo ló ṣe abájọ tó ṣe, mama mo ti ṣí ẹ lẹ̀, báwo ni kíní, báwo lórí yẹn ṣe máa ń wọlé? One, two, three, four, five, tí màmá yẹn á tó 10.
Ah, ó lágbára o.
Five ring, one, ẹ wo orí.
Á dẹ̀ jáde, á máa sọ pé ǹjẹ́ kan tí mo fẹ́ kì í sídìí àṣeyà tí ń lo dídò ń tiẹ̀ rí.
Black.
Ọmọ ìyó ìyá tí ò rọ̀yàn ṣẹ́ àmọ́ rí yìí bá gùn, kí ló wá tí ì ṣe ẹni tó ti fi léèsì dà pátá ìyẹn lẹ́tí làwọn, kí ló wá tí ì ṣe tó ti fi léèsì dà.
Ẹni tí ò bímọ lèmi ń gbọ́ pé ẹni wọ́ ọmọ kì í wọ pátá, màmá gan wọ pátá. Màmá ṣe ń wọ́ ọmọ ni, ṣe ń wọ́ ọmọ ni?
Bóyá dẹ̀ retí bàbá mi kó dé ní pé bàbá Gaddafi. Bàbá yẹn nígbà tí mo ní mi ìdánmọ́ ló bá yarí mọ́ mi lọ́wọ́, mo ní mo ṣẹ̀ṣẹ̀ ń believe ni.
Ṣe
Ó kún kínní.
Ẹ pàgbó.
Mo bá gbọ́ open and close.
Ẹ pàgbó.
Open and close.
Ẹ pàgbó, ẹ tí ẹ wo kíní, ẹ tí lọ wò.
Kí má lọ wo kíni? Tọ́ bá sọ pé mi tí wò gan, kò yẹ kí wọ́n sọ pé láéláé mo jẹ́rìí ẹ̀ pàgbó tí wọ́n gbọ́dọ̀ ti débẹ̀.
Ẹ wo dx.
Láyọ̀ ló gbé jáde.
Ẹ wo dx mọ́mí.
Káláwọn rọ́dọ̀rọ̀dọ̀ kan tó pera wọn ní olójú igun yẹn nísìnyí àdìsẹ́ pàdé láyọ̀ gbé nǹkan jáde oníká má lọ wò ó. Níbo la tún fẹ́ lọ? Ó mọ̀ pé tó bá sọ àwọn fífi blogger sí, a máa kọ́kọ́ mú Láyọ̀ ká tó bẹ̀rẹ̀ sí ní rántí àwọn rádaràda tó kù yẹn ni.
Ọlọ́run.
Ẹ́ èmi làwọn ìtọ́jú olè nǹkan kan wọ̀nyẹn, a máa gba fún wọn ká tó máa rántí àwọn tapá ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo kọ́kọ́ jíta lórí pé mo ó máa kọ́kọ́ gbé wá di tí bá ṣí Facebook, Láyọ̀ ló máa kọ́kọ́ jáde.
Èé o.
Ìgbà tó tẹ̀ jẹ́ Láyọ̀ àrìsẹ́ tẹ̀ tó ó wọ̀ sí ti sí.
Mi wàá mọ mission, mi mọ mission tí màmá ṣe ṣe bẹ́ẹ̀ yẹn.
Mi ì mọ mission tí màmá fi ṣe kí ni ó bọ ojú gbogbo ẹ yíwù gan. Èmi tí mo sì ń sọ pé bí mo tẹ̀ ṣe ń crush pẹ̀lú ẹ̀ gan, àpà màmá bójú mi jẹ́ ẹ́. Ó dẹ̀ la ẹ̀rí mọ́sẹ̀lẹ̀kẹ̀, ó dẹ̀ la ẹ̀rí mọ́sẹ̀lẹ̀kẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ́nláìnì.
Ó lágbára.
Olórí burúkú yẹn, olórí burúkú yẹn ò jẹ́ ká rí fíìmù yẹn wò tán. Ó wá ní màámi, màámi.
Wá imagine bí ẹ kì í ṣe pé àfẹ́ ṣe ká wá imagine pé bóyá bírú Àbíkẹ́ ló lọ ṣe irú yẹn sìn.
Ah, a ti dé 100 million blog, 100 million blog.
A ti fẹ́ balẹ̀ jẹ́ tán. A ti sọ sọ sọ, a ti fẹ́ ba ilẹ̀ jẹ́ tán. Ah, ó lágbára o, ìyá yìí ó disgrace wa o.
Ọlọ́run.
Kí ni ká wá sọ pé káwọn tẹ̀ sọ pé ọ̀gá ẹ̀dá wa ni ọ̀gá wa náà tó yí akọ́ta akọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ náà ni ṣóun náà ló fẹ́.
Ẹ pagbo, ẹ pagbo, ṣé ẹ pagbo, ẹ pagbo, ẹ pagbo. Láàrin èmi àti yín, eléyìí ń tà lè predict dáadáa ni. Ṣé fẹ́ sọ fún mi pé Jáàkì kò ní máa lá ìdí màmá?
Ẹni tó lè mú.
Àti mọ ìdí tí Jáàkì fi wà ní.
Àti bẹ́ẹ̀ ni, àti àdẹ̀ tí mo ìdí tó lọ fi gbé ọmọ kékeré.
Àti Junior, ó wá sọ Junior àti Jáàkì, ó wá sọ wọ́n di ìyálé àtìyàwó.
Tí màmá fi fẹ̀ dí, ẹ ò dẹ̀ lè rí ìdí. We are back.
Ọbẹ̀ mọ ìdí tí màmá fi fẹ̀ dí lórí títí ọ̀nlí, ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀dí tí màmá fi rẹ̀ dí tó fi ju bọ̀ọ̀lì sínú judiciary jùdí lọ́nláìní ìdí. Ọbẹ̀ mọ ìdí abájọ ìdí, there's many reason tí màmá fi fẹ̀ dí, toró ń re ìdí, ìdí ń lé sídìí ni màmá mú ìdí, màmá bá mú pákó ló bá ti bọ ìdí, ìdí wa.
Dídò yẹn mi tí ì rí dídò tó tóbi bẹ́ẹ̀ yẹn rí. Ah, extra large ni ìyá gbé o.
Abájọ tó ṣe ń sọ pé adó ni bí ẹni ńlá òun ni bàbá Gaddafi. Wọ́n sọ nígbà tí àwọn scientific tí wọ́n analyse kinní yẹn, wọ́n ní olójú dúdú dìídì mú tape lọ síbi tí wọ́n ti lọ ra dídò yẹn, customized dídò ni.
Aláìkọ́ ní ojú tó bí mi jẹ́ nǹkan tẹ̀lé kúrò, mi rí dídò tó tóbi tó yẹn rí o. Ah, mi ò rí rí o.
Ah, gbangba.
Gbogbo náà gbogbo sí dídò tí mo rí náà, inú kinní náà ni mi tí ì rí sójú dáadáa kan. Àfẹ́kọ́ tí mo kọ lọ sí store kan, mi ì rí tó tóbi bẹ́ẹ̀ yẹn rí ṣá. Ah,
Gbangba báyìí ní.
Ẹja ńlá ni o.
Ẹja ńlá burúkú ni ó dẹ̀ máa.
Ẹja bá sọ lódò àmọ́ tó tó o. Jíjà bá mú dídò dáná, àmọ́ bó ṣe tó o. Ah, ẹja bàbá gbẹja lásán lódò, mo rí bó ṣe tó. Dídò yìí yàtọ̀, ẹ̀sà bíngò eléyìí tún gbẹnu tán. Ẹja ńlá ló gbé, ẹja ńlá ló gbé, ẹ̀sà bọ́ọ̀dù, ẹja ńlá ló gbé, ẹja ńlá ló gbé. Dídò yìí yàtọ̀, ẹja ńlá ni, ẹja ńlá ló gbé, ẹja ńlá nìyá ẹ gbé.
Ó dẹ̀ rí bọ́ọ̀dì. Mo mọ̀ pé situation tí màmá Lọrẹ Martins máa wà níjọ́ yẹn, mo mọ̀ pé ó ṣeé ṣe kó gbọ́ síjì tí ayẹyẹ gan mú, ó ṣeé ṣe kó gbọ́ síjì.
Ó ṣeé ṣe kó máa sunkún.
Ó ṣeé ṣe kó máa sunkún pé, "Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, dídò ló ń rìn bọ̀dí yìí, ẹ̀rí mọ́sẹ̀lẹ̀kẹ̀, iṣu méjì ẹyin kan, iṣu méjì ẹyin kan."
Báwo ẹni tó wà l'online tó ṣe bẹ́ẹ̀, tí ó bá sí l'online kan, á ti máa lò tipẹ́ tipẹ́ tipẹ́.
Ẹ sà. Ẹ mọ̀ pé Ah, ṣé mọ̀ pé ó ti máa ń practice kí ni ẹ online, but àwa rò pé ó máa ń ṣeré lórí bẹ́ẹ̀dì ni.
á ti mọ lára.
Á mú tán ẹ̀, á ká sókè báyìí, á mú tán ẹ̀, á ká sókè. Ẹni tó ti ń wo inú kòtò lọ́ọ̀kan báyìí, ó dẹ̀ ń ṣera ẹ̀ ṣìkàṣìkà bẹ́ẹ̀ yẹn. Imagine, ọmọ 16 years gan kò gbọ́dọ̀ máa gún kinní mọ́ra ẹ̀ ń dì bẹ́ẹ̀ yẹn. Ṣé o fẹ́?
Wàláì.
Ah, ó ti wò pé ó ti fọ́ ẹyin ilé ọmọ ẹ̀, ó ti fọ́ ẹyin.
Ọmọ ẹgbẹ́ máa ń sọ pé ìwọ tọkọ ẹ bá dómi, o gbàgbé pé ọkọ ẹ máa padà sọ́dọ̀ ẹ o. Èèyàn ti rí lóòótọ́ pé tíyà ẹ bá gbàyàn mú.
Ìgbàkúgbà ni ó máa ṣídìí wọn tán ni.
Ìgbàkúgbà ni o.
Ah.
Ìgbàkúgbà ni o.
Ó lè tún jáde sí kó ní òun mọ̀ fẹ̀dí sí wọn online.
Àbájọ tí ara bàbá mi ń dán. Ah, àbàgà bàbá náà ti gbádùn sẹ́yìn o. Ah, ah.
Bẹ́ẹ̀ ranú ṣúgà, bẹ́ẹ̀ ranú ṣúgà.
Ó ti fẹ́ orí gbà tí bàbá ẹ̀ kó bẹ́ẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tó àwọn wọn yọ padà ní Bàbá ti dó ti fẹ́ dán.
Escape route, màmá aláṣọ àdúrà lówó escape, màmá aláṣọ àdúrà lówó escape route, torí ẹ̀ ní o ṣe lè bá wọn rédíò nílé ní escape route burúkú.
Láyé ẹ́, ó fẹ́ pa bàbá ní bàbá fún wa ni. Ah, bàbá ẹ wò pé tẹ́ntì bá dúró tẹ̀lé yìí, Ọlọ́run má jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní kọrin bàrà sí mi létí. Mi ò ṣe mọ́sẹ̀ ẹ, ò ṣe kí ni ó ṣe léyìí ni.
Wàláì, wàláì, tí ìbá ṣe pé à ń ṣòjòrò ni, mo mọ̀, èmi mọ̀ pé à ń ṣòjòrò. Ẹ pagbo ẹni kí nìdí àdá.
Kí nìdí?
Kàbírù tó jẹ́ pé ìjẹta màmá gbèdí ẹ̀ jáde, Kàbírù ó họ́dà dídò.
Lọ́wọ́ kan.
Ó yẹ ká wíìlì ọmọ méjì fúnra wọn. Ọ̀rọ̀ tí ò nídìí answer, tí ò nídìí calculator ni. Tá a bá dẹ̀ wo, Kàbírù jẹ́ kó yé wa ní online wípé ẹ̀jẹ̀ tuntun lòun, wọ́n ń pakó báyìí, òun ló di òun. Màmá kẹ̀ tí ń kẹ́rù sí kòtò. So tá a bá wá wò, ẹ̀jẹ̀ wọn máa refresh ara wọn. Títí kò ní ìyá. One day up, one day down. Go away Peter, go away Paul. Oh, come back Peter, come back Paul. Oh, go away.
Come back both belly and sitting on the wall. Ọ̀rọ̀ burúkú òwe rí ara máa jáyà ẹ̀jẹ̀ pé yé ẹ̀sìn dé. Ẹ̀yẹ ká ṣẹ́wọ́, ẹ̀yẹ ká kíní kan, ẹ̀yẹ ká ṣẹ́wọ́.
Mama, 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 wá play Jíbìkẹ́, wá play voice note Jíbìkẹ́ fún wa lálẹ́. Wá play bí Àbíkẹ́ bó ṣe downgrade kìíní, wá play ẹ̀ fún wa. Hello.
Mo tẹ̀ wá rò kankan láàrin, mo ní ṣé kìí ṣe pé orí Lágbàjì ló mú kó má lọ jẹ́ pé yẹn ti wọ́n.
Lágbàjì tó ti rán àwọn àjọ̀nù burúkú sí Dublin.
Àwọn àjọ ni pé ìwọ ṣé olóòní gbọ́ ni tó jọ mẹ́pẹ́ òun náà ó ti ní tóun bá dé Turkey, òun máa bẹ̀rẹ̀ pẹ̀lú Lágbàjì.
Lágbàjì ti score point, Lágbàjì ti score point kan.
Kó tó dé Turkey yẹn, ẹ̀sìn ẹ̀ máa wọ̀ káàkiri àgbáyé. Ó dàbí pé tó mọ̀ pé ìyá Dọ̀kásì náà ni pé wọ́n máa mọ̀ túrà tó gbogbo àgbáyé ló fi lọ ṣe ẹ̀sìn gbà kan. Yóò mọ̀ pé sábọ̀dù náà dẹ̀rẹ́kẹ̀ òun ògo àgbáyé, ògo àgbáyé náà.
Ológo, ológo àgbáyé, abiyamọ tí ń fi ìdí ṣẹ̀sìn, màmá Esabod, màmá o tí ń fòbó ṣẹ̀sìn.
Ògo àgbáyé làwọn yẹn o, má jẹ́ kí n tẹ tó bá fẹ́ wá ògo òdì, tó bá gbọ́ ògo òdì, ògo òdì láti rí yẹn o. Ah, ògo kò tún sógo kan tó tún jù yẹn lọ.
In fact, ike gan mama
Bá fẹ̀dí sí mi kí n fẹ̀dí sí ẹ.
Ike gan mama dúpẹ́, ike gan mama dúpẹ́ ni pé ah, tòun gan wọ́ọ̀sì tó yìí Online pé ṣe bóun send ẹ̀ sí boyfriend òun ni.
Tó better yẹn náà. Tí kébẹ́ tún better yẹn.
Esabod, má try láti analyse ọ̀rọ̀ Kàbírù o. Má try láti analyse ọ̀rọ̀ Kàbírù. Má sórí tí ojú akátá bá léwó, kò ń ṣe bí kò ń ṣe kí ẹnu ẹdí ẹ̀kọ́ láti má dọ̀gbọ́ báyìí o.
Ẹni adékọ́lá bá ti gbọ́ lẹ́yìn o.
Kàbírù tún lẹ́nu jù ẹ lọ o. Tó bá ń sọ̀rọ̀ bí tó bá ń sọ ojúlówó ọmọ fẹ́ jìn o, ò sí náà tó lè sọ̀rọ̀ sí o. Hello.
Láyéláyé.
O ọ̀ bí ẹrẹ, ọ̀ bí ẹrẹ kò analyse ẹ, ọ̀ bí ẹrẹ.
Wọn ò béèrè o. Ọmọ méjì ni Kàbírù. Ìyẹn tún ti dájú fẹ̀dí síta gbangba lọ.
Ó dẹ ó dẹ.
Ọmọ action burúkú ni, bíi pé bíi blue film, bí gbàtẹ́ ìwọ̀n blue film ni àwọn èèyàn ń wò lọ́jọ́ yẹn pé ah ah, ìyá, ṣé ẹ ti di pọ́ńsítà ni?
Tọ́ba gbé kinní ẹ̀ sí ibi tó yẹ kó gbé sí, àwọn tó ti máa wò láti bí àná bí ìjẹta, ẹ wọ́dọ̀ láyò tó ti wà, ṣé kò tọ́dọ̀ láyò tó ti wà gan, ṣé kò ti fẹ́ máa wọ bí 10K? Comment burúkú, comment burúkú ló ń wọlé.
Mo kọ́kọ́ wò lákọ̀ọ́kọ́, mi ò rí dáadáa, mo náà kí ní kí wá lélẹ̀.
Àní mo kàn rẹ́rìn ni, mo ṣì ń imagine wípé ṣé lóòótọ́ ni kinní. Ọ̀nà ọmọ ẹ̀ tún sọ wípé ọ̀nà ọmọ ẹ̀ sọ pé kò ń ṣọwọ́ ẹ̀ nìyẹn. Ẹ̀ tún dọ́wọ́ ya, ẹ̀ dọ́wọ́ ya yín mọ̀ ẹ́.
Wọ́n lè dá mọ́.
Ọ̀ka kìíní mọ́ yín di ẹni bọ́ọ̀lù, ẹni bọ́ọ̀lù ni.
Ṣèbí nínú àwọn ọlọ́pàá pé màmá igbó wo lẹ́wà.
Ẹ Mama, mama, ó slang ni, slang ni, slang ni.
Òwò gédégbé.
Mama, tí n bá yẹ kó rí yín ti yí lóòótọ́ ló máa ń sọ wípé àbíamọ ẹnu ọmọ ògbà ìdí ìyá mi pàdé mọ́, ṣùgbọ́n kò yẹ kí n pè yín màmá, ìdí yín ẹ ti yàgbẹ́ sígboro.
Ẹ ti yàgbẹ́ sí.
Ẹ ti fún wọn ní ṣó ṣe ṣó lélẹ́yìí, ṣó tó máa jẹ títí ayé máa fi parẹ́ lélẹ́yìí.
Ẹ wá gbọ́ nǹkan tí Ẹ wá gbọ́ nǹkan tí second in command sọ ni.
Ṣó máa jẹ for life.
Second in command ó ní, ah, ó ní màámi aláṣàbí one, ó ti fún wọn ní content olóbùkún. Ìwọ náà ṣe wú ẹ̀ kárí, ìwọ náà fún wa content.
Ṣe fún wọn ní content. Ṣe bá jọ ṣe ti Dọ̀kásì ńgbà yẹn ni, nígbà tí Dọ̀kásì jáde, ṣe bá jọ mú Dọ̀kásì ni kó tó di pé wọ́n ìgbà tó yàn Dọ̀kásì jáde, òun àti Ẹsábọ̀dù ń jà ńgbà yẹn.
Ẹ mo mọ, mo mọ.
Òun àti Ẹsábọ̀dù wọ́n ń jà ńgbà yẹn. Ṣèbí yẹn lèmi ṣe ni Ẹsábọ̀dù wò pé ọmọ yìí, ọmọ burúkú lélẹ́yìí o, ẹ wo bó ṣe fún Dọ̀kásì jẹ. Wọ́n ń jà ńgbà yẹn, àjọ ṣe Dọ̀kásì ọyàn ni. So tìyá náà tó jáde yìí náà gbọ́dọ̀ ṣe ni wọn ò ṣòmọ́ pé wọn ò ní tìjú náà. Ewúrẹ́, what do you expect from ewúrẹ́? Ẹmẹ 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 like that, you understand? So wọn ò fẹ́ kàn lọ́pọlọ náà. Gbogbo wọn ṣe jáde ẹsìn, àwọn náà máa wí pé ah, ìyá yìí bàdí jẹ́, tó bá ń gbọ́ gbòògbò jẹ́.
Kíní Ọwọ́ ní ẹ wá gbọ́, ṣé Esabod máa ń ṣe ẹ update ni? Ṣé ó máa ń ṣe update ni?
Ńgbọ́dọ̀ ti ráyè.
Ọ̀nà ó ti Ọ̀nà ti sọ̀rọ̀ ìdí kíní sìn, ó wá ń ṣe update.
A ti ṣí ẹ̀. Ẹ̀ kò ṣí ẹ̀ ṣó mọ́.
Kò ṣe ẹ, kò lè ṣe.
Èmi gbà kan ló sọ fún gbòòwò kì í ṣí ẹ̀ dé update, ó sọ fún mi náà.
Ọ̀nà update ló ń ṣí ẹ̀.
Ọ̀nà dẹ̀ sọ ńgbà tí mo sọ ipe lóòótọ́ ló sọ bẹ́ẹ̀. Ah, gbogbo àwọn èmi ni aṣípatúbọ̀sún kankan tó kọ́kọ́ fẹ́ fi gbé mi mọ́ra padà ní ẹ̀ pé wọn ọ̀rẹ́ níwọ̀n tó wọn kì í ṣí àṣọ wọn á ti bẹ̀ á ti ṣí àti sún sìn.
Ó ti ṣe.
Ẹ lọ sọ́lọ́jà, ẹ tètè sọ, bàbá fẹ́ máa wo update àwọn ọmọ ìwé sìn.
Frambalẹ̀.
Gbogbo ló máa
Frambalẹ̀, Frambalẹ̀, don't lie. Did you see something like this inside the Esabod house before?
Maybe. Ah, mo máa gbẹ́nu Frank Balẹ̀ náà máa dùn sí pé Ọlọ́run ló ní pé jọmọ pé ká ní pé ọmọ ẹ̀ ní.
Gbogbo nǹkan tó yẹ ní kí Frambalẹ̀ wàá jẹ lélẹ́yìí.
Àgbà máa sọ Frank Balẹ̀ pé ṣó tọ́ ẹ àná ẹ wò dí ìdí àná ẹ là ń wò ń ta
Tó bá yẹ kó ráyè grab Frambalẹ̀ ni, á rape wọn ṣe léṣe.
Á ti gbẹ̀mí, á ti gbẹ̀mí ẹ̀.
Frambalẹ̀ á máa lọ pé, "Ah, Esabod, you take advantage of me, you take advantage of me."
I won't take this anymore. No, no, my mother-in-law. Ah, I go pay me on this. Ah, my mother-in-law, you did this to me. Oh my goodness. Yeah. Orí ìyá mi ní.
Ẹlẹ́dàá mi máa fi àjẹ́, ẹlẹ́dàá mi máa fi àjẹ́ Asabi.
Mo ṣe fẹ́ tó mi pa yẹn, ẹlẹ́dàá mi máa pa ẹ́ ní ìwà àgbàyà burúkú.